Ilé ayé ń lọ, à ń tọ̀ ọ́. Oríṣiríṣi nǹkan tí kò ṣẹlẹ̀ láyé ijọ́un, ó ń ṣẹlẹ̀ láyé òde òní tá a wà. Ìyẹn wá ní wípé àwa tá a jẹ́ ọmọdé, àwa tá a jẹ́ ọmọ kéékèèké, ó yẹ ká máa súnmọ́ àwọn àgbàlagbà dáadáa. Ó yẹ ká máa súnmọ́ àwọn àgbàlagbà. Ó yẹ ká máa gba ọgbọ́n, ó yẹ ká máa gba làákàyè látọwọ́ àwọn aṣíwájú wa, pàápàá jùlọ àwọn òbí wa. Kì í tún wá ṣe pé òbí nìkan, gbogbo ẹnikẹ́ni tó bá ti juni lọ nílé ayé tó sì nírìírí, tóun gangan mọ ohun tó ń ṣe, tó jẹ́ pé akitiyan rẹ̀ ó lapa nínú ayé. Èèyàn lè má lo mọ́tò o, ó lè má kọ́lé bọ̀. Tẹ́ bá súnmọ́ ẹlòmíì, ẹ mọ̀ wípé ó ṣe é súnmọ́, ó ṣe é rìn súnmọ́. Mo fẹ́ ká fi ọ̀rọ̀ kan ká fi kọ́gbọ́n ni, ká fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ bí àṣà àwọn bàbá wa láyé ijọ́un, wọ́n ní ẹ jẹ́ ká fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ká lè kọ́gbọ́n ńbẹ̀. Yáà, láyé ijọ́un, mi ò mọ̀ bó sì tún ń ṣẹlẹ̀ láyé ìsín o, mi ò mọ̀ bó sì ń ṣẹlẹ̀, but bémi ṣe rí lèmi ṣe fẹ́ sọ yẹn. Ìwo tó bá kọ sí oníkálukú, ẹ̀gbẹ́ tó bá kọ sí oníkálukú, ẹ jẹ́ ká judge ẹ̀ fúnra wa. Láyé ijọ́un, àwọn tó jẹ́ bàbá wa, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n wa tí wọ́n jìnnà sí wa dáadáa, tá a mọ̀ pé ẹ̀gbọ́n ni wọ́n, tá a tún lè pè wọ́n bàbá. Ẹ rí i pé láyé ijọ́un, ọ̀pọ̀lọpọ̀ ò kí ń kọ́lé síta. Wọn kì í kọ́lé sí ìta nínú family house. Iná ni wọ́n máa ń wá ilẹ̀, ni wọ́n kọ́lé síbẹ̀. Tàbí àwọn tọ́lọ́run bá tún wá bò láṣìírí tí wọ́n bá nílẹ̀ nínú family house, bóyá bàbá wọn ò ní àǹfààní ilẹ̀, bóyá ìyá wọn ò láǹfààní ilẹ̀, tàbí kò tiẹ̀ sáyè rárá, wọ́n ó kọ́lé síta. Tí wọ́n bá wá kọ́ síta, wọ́n wá fi rent, wọn ò ní kúrò ní family house. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwọn àdúgbò tọ́lọ́run ní kí èmi ó rìn sí nígbà kékeré. So wá fi ń yé wa wípé téèyàn bá kọ́lé, even gan ẹlòmíì kó tó kọ́lé gan, yóò fẹ́ lè gbàṣẹ o. Á fẹ́ lè gbàṣẹ lọ́dọ̀ àwọn òbí ẹ̀ wípé mo fẹ́ ṣe nǹkan báyìí, tó dẹ̀ dáa ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ láyé ijọ́un. Wọ́n wá bá rin ìrìn tó yẹ kí wọ́n rìn lórí ẹ̀, wọ́n ṣègbésẹ̀ lórí rẹ̀. Torí pé àṣà ilẹ̀ Yorùbá, àṣà wa, tá a bá wò dáadáa, àṣà tó dáa tó àṣà wa ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbáyé, àwọn àgbàlagbà tó ti jáde káàkiri, wọ́n lọ sọ wọ́n. Kì í ṣe pé àwọn àṣà yòókù náà dáa o, wọ́n ní ṣùgbọ́n àṣà Yorùbá, Ọlọ́run kẹ́ wa gan. Débi pé ká tó ṣe nǹkan, a máa ń ṣèwádìí tó tọ́, a máa ń ṣèwádìí tó yẹ. Kò ní jẹ́ wípé nígbà tí a bá wá ṣe tán, táburú bá ti bẹ̀ yọ, tàbí nǹkan kan tá à ro kan tó bá ti bẹ̀ jáde láìsẹ̀ wá mọ̀ pé à ń ṣèwádìí náà. Wọ́n máa ń ṣèwádìí látẹ̀yìnwá. Kódà tí èèyàn bá fẹ́ fẹ́yàwó, wọ́n máa ń ṣèwádìí oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká fa àárín yẹn gùn torí pé bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Ní tí mo fẹ́ ká fi kọ́gbọ́n ní òní, òun ni wípé pẹ̀lú ìrírí tèmi, pẹ̀lú ìrírí tèmi, then màá tún wá sọ ìrírí ọ̀rẹ́ mi kan tí mo pàdé nígboro nígbà tí mo fi wà lọ́dọ̀, tí mo jáde kúrò nílé, tí mò ń gbìyànjú ọrọ̀ ajé káàkiri. Mi ì dàgbà báyìí náà o, but mo sì tún kéré jù báyìí lọ ńgbà yẹn, tí mo ti lọ oríṣiríṣi state káàkiri láti pé mò ń gbìyànjú ọrọ̀ ajé. Àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ àbí nǹkan kan ṣẹlẹ̀ tí mo fẹ́ ká fi kọ́gbọ́n. Láyé ijọ́un, ẹ rí pé bí ń bẹ̀rẹ̀ fíìmù yìí, mo ní láyé ijọ́un, àwa èèyàn àì fẹ́ kọ́lé síta. Àì fẹ́ kọ́lé síta, inú family house la máa ń kọ́lé sí. Ìgbó tó dé stage kan, tí wọ́n bá kọ́lé síta, wọ́n ó fi ilé òun rent ni. Yàrá tí mò ń gbé family house yẹn, Mi ò ní kúrò nínú rẹ̀. Mo wá lè tún tún ṣe, tá pé kò bá jẹ́ rírẹ́ tẹ́lẹ̀, ilẹ̀ alámọ̀ ni kí n tún rẹ́, kí n ṣe sílì. Àwọn sílì kan wà bí ẹlẹ́ní báyìí nígbà kan tí wọ́n hun jọ báyìí, tí wọ́n ṣe bí draft. Bí èèyàn ò bá ṣe yẹn, èèyàn lè fi páálí sí i, èèyàn lè fi ẹní sí i. Ìgbà ayé tún lajú, wọ́n sọ di ceiling board. Ìgbà ó tún yá, ó tún di POP, gbogbo ẹ̀ mọ́ra wọn. Gbogbo ẹ̀ fi ń dẹrùn náà ni. So kí ni àwọn n tó jẹ́ nǹkan rere tàbí àléébù tó wà nínú ẹni tí kò fẹ́ kúrò nínú family house? Assuming kí n fọ̀rọ̀ ara mi wé sí i, nínú family house mò ń gbé, ká pé mi tí níyàwó, mi tí bímọ. Mo ní yàrá family house, bóyá room and parlour ni, bóyá single room ni. Ẹlòmíì dẹ̀ ni Ọlọ́run fún lórí ọ̀fẹ́ tí ń lo yàrá bíi mẹ́ta nínú family house. Bóyá ẹlòmíì ń lò ìdajì ilé nínú family house tọ́lọ́run gbà fún débẹ̀. Tí wọn ò dẹ̀ takò, tẹ́ pé pẹ̀lú ìfẹ́ ni gbogbo wọn jọ ń gbé. Mo wá lóore ọ̀fẹ́ láti kọ́lé síta tí mo sọ fáwọn èèyàn mi, wọ́n bá mi ṣàdúrà sí i, a lọ sílé. Mo wá takú sí family house, mo fi ilé yẹn rent. Kí ni àǹfààní tó wà níbẹ̀? Kí ni àwọn àléébù tó wà níbẹ̀ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi? Tàbí wípé mo kọ́ ilé yẹn sílùú òdì kejì. Bóyá èmi ń gbé oko nínú family house wa, lóko mò ń gbé. Mo ní yàrá ńbẹ̀, mo ní room and parlour ńbẹ̀. Mo wá kọ́lé yẹn sí capital state wa àbí capital city wa, tí ó ń jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ máa wọkọ̀ bí ₦1,000 lọ́bẹ̀, ₦500 lọ́bẹ̀. Mo lọ kọ́ síbẹ̀, but mi ò lọ gbé bẹ̀. Mo fi rent ni. Then bóyá kan lára yàrá yẹn, lára àwọn ọmọ family tí ń lọ school ní ibi mo kọ́ sí, òun náà mú yàrá kan ńbẹ̀. But èmi tí mo kọ́lé gangan, mi ò kúrò nínú family house. Ìgbà ó tún yá, Ọlọ́run tún ṣe òmíì, mo tún kọ́ sínú family house, ìyẹn ò tóbi. Kí ni àǹfààní tó wà ní kéèyàn wà ní family house? Kí ni àléébù tó wà ńbẹ̀? Mo fi ti ayé ijọ́un mo fi wò ó. Ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, a gbádùn family house gan. A gbádùn rẹ̀ gan. Débi wípé a máa ń ríra tán níbẹ̀ yẹn. Téèyàn bá níyàwó, ó ṣòro kíyàwó tó máa rọ́kọ rẹ́ jẹ nínú family house. Ó ṣòro fún ọkọ gangan tí wọ́n bí nínú family house yẹn láti rẹ́ ìyàwó rẹ̀ jẹ. Ó ṣòro fún ẹnì kínní tàbí ẹnì kejì láti ṣe ìgbésẹ̀ tí ò yẹ, bóyá ó fẹ́ kọ̀lẹ̀ ìgbà tó rí òmíì. Ṣé pé máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ọkùnrin lè ti rí obìnrin míì níta, ó wá jẹ́ pé tinú ilé yẹn ò wú mọ́. Ìgbà yẹn lá mọ́ complain kankan, pé nǹkan ṣẹlẹ̀, kíní kan ò ṣẹlẹ̀. Ó sá ti rí òmíì. Ó wá fẹ́ wá gbogbo ọ̀nà kí obìnrin yìí ó ṣe mistake. Gbogbo wọn ń sọ ní tí ò yẹ kó dìjà ń dìjà. Ó sá fẹ́ lé jáde kómi ó fi wọlé. Nínú family house kì í sábà ṣeé ṣe. Gbogbo family house mo ń sọ nílẹ̀ Yorùbá, kì í sábà ṣeé ṣe fọkùnrin láti léyàwó jáde anyhow. Kódà níbi tó le dé ládùúgbò tèmi, tí ọkùnrin bá léyàwó ń jáde, màmá rẹ̀ ó sì bóde ní yàrá tiwọn, wọ́n ní kó máa kó bọ̀ wá nínú yàrá tiwọn, àwọn làwọn ní yàrá tàwọn. Mo ti rí rí. Obìnrin ó máa gbénú ilé pẹ̀lú màmá rẹ̀. Òun ó tún gbéyàwó mi wọlé, àbí kíyàwó yẹn má padà bọ́ sí i mọ́, kó máa dágbé ńbẹ̀, wọ́n lè yàn dì bí ọdún kan kó tó di pé Ọlọ́run ó rí yanjú, wọ́n tó fẹ́ra wọn padà. So àkọ́kọ́ àǹfààní tó wà nílé family house nìyẹn. Ẹ̀mí obìnrin máa ń balẹ̀ nínú family house. Ìyẹn obìnrin tó bá ní ìwà tíwà rẹ̀ dáa. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ àwọn nǹkan kan níbi àwọn fídíò tí mo máa ń ṣe ni pé òtítọ́ àtòdodo, kéèyàn dẹ̀ rìn ìrìn tó tọ́, kéèyàn dá àgbàlagbà mọ̀, kó dọ́mọdé mọ̀, kó dá àwọn ẹgbẹ́ rẹ̀ mọ̀. Àwọn tó bá yẹ kéèyàn bọ̀wọ̀ fún, kéèyàn bọ̀wọ̀ fún wọn, kó má ṣe kọ́yàn. So kò rọrùn fún ọkùnrin láti lé obìnrin jáde anyhow. Then kò rọrùn fóbìnrin náà Láti máa ṣe sìná àbí rìnrìnkurè nínú ilé ọkọ, nínú family house. Ó jẹ́ point alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ rí. Then ẹni tó bá tún ń gbélé family house, wọ́n sábà máa ń rówó kójọ. Tí èèyàn bá ń gbénu family house, tó bá mọ tí ń ṣe dáadáa, tó mọ tí ń ṣe, bóyá sí ọwọ́ ló ń ṣe ni, bóyá sí oṣù ló ń ṣe ni, bóyá company ló ń ṣiṣẹ́ bá ṣiṣẹ́ ni, bóyá iṣẹ́ òwò ló ń ṣe, gbogbo iṣẹ́ tó bá lè, bóyá ó ń dáko ni, gbogbo iṣẹ́ tó bá lè kó máa ṣe. Tí èèyàn bá ń gbénu family house tó jẹ́ ilé family tí gbogbo yín tẹ̀ ń ríra, àṣírí sábà máa ń bò, àṣírí máa ń bò, owó máa ń wọ ọwọ́ dáadáa. Then ọwọ́ wọ̀nba téèyàn bá ní bí èèyàn bá ṣe jọ ń gbé pẹ̀lú ìyàwó èèyàn, ìyàwó náà ò ní lè yọ ayọ̀ ju bó ṣe yẹ lọ. So far tí ìpọkọ níyàwó mi síta tuntun gbóúnjẹ lọ bá ọwọ́ tó bá wà, wọ́n jọ máa manage ẹ̀. Yọ́ dẹ̀ máa wo obìnrin wípé a kú sanwó ilé, bóyá owó iná gan-an, bóyá ẹni tó jẹ́ ẹ̀gbọ́n pátápátá ní sanwó iná, bí ilé ṣe tóbi tó, ẹnìkan ó lè máa sanwó iná yẹn tí ó sì ní kíá. Ẹni bá tún lówó ńgbà míì náà ó tún san bí a jẹ́ ká máa lé bá ṣe ra lẹ̀, bá ṣe kọ́lé o, káwa náà fi rent bíi ti bọ̀dá alágbájá, tàbí káwọn ọmọ wa náà lè máa gbé bẹ́ẹ̀ ń gbòòrò, wọ́n máa lè. So ó máa ń jẹ́ kéèyàn ní plan, ó máa ń jẹ́ kéèyàn ní plan, kéèyàn mọ tí èèyàn ń ṣe nínú ayé. Then téèyàn bá ń gbé family house, ìnákúnàá ó sábà nira láti ná fọ́kùnrin. Ìnákúnàá, ẹni tó jóníṣẹ́ ọwọ́ àbáwọn ṣẹ́ta ti kà sílẹ̀ yẹn, tọ́lọ́run wá ń bò àṣírí rẹ̀ tí ò tí ì níyàwó, tó ń ra aṣọ sọ́rùn, tó ń ra bàtà, tó ń ra aṣọ sọ́rùn, tó ń ra bàtà, tó bá dé stage kan, à ń tọ́ jẹ́gbọ́n rẹ̀ àbí ìyá rẹ̀ àbí bàbá rẹ̀, wọ́n ó pè é pé wá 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 wá. Bó bá múra tán, tó fín perfume sára, tó ṣe gbogbo ẹ̀, tó fẹ́ jáde, tó shine bàtà, wọ́n máa sọ ọ̀yà wá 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 ń bí ibo lọ lọ? Ẹ mo fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ mi ni. Ọ gbádùn fà, ọ mọ tó ń ṣe fà á. Ó wá ń ka aṣọ jọ lóríṣiríṣi, ó ń ka bàtà jọ lóríṣiríṣi, ó wàá to bàtà jọ sẹ́gbẹ̀ẹ́ gànà, ó wàá fọ́, wàá jókòó tí ó máa sọ aṣọ, wàá rà jọ lóríṣiríṣi. Iṣẹ́ tó ń kọ́ tó ti ṣe freedom ni àwọn tó já síwájú rẹ̀. Kódà bí mo like family house dé, bàbá ọmọ gangan ò ní dá sọ́rọ̀, wọn ò sì ní sọ fún bàbá ọmọ torí àwọn ni bàbá rẹ̀. Bí family house ṣe rí nìyẹn. Bí èmi ṣe wà ń sìn yìí, wọ́n jẹ́ pé bàbá tèmi, àbúrò tiwọn, wọ́n tún lábúrò bíi mẹ́rin lẹ́yìn, wọ́n lẹ́gbọ̀n bíi mẹ́ta wájú. Ọ̀rọ̀ tèmi wọn ò ní fi bẹ́ẹ̀ dá sí i. Àbúrò wọn kan lè dìde tẹ́ pé òní ò dúró ndò bàbá fún mi. Ẹ̀yà wá wá wá, ó ra bàtà kínní, ó ra kejì, ṣé méjì ń lò ti tó ni? Só ti ṣe freedom ni? Dẹ̀yà wọlé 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 rẹ̀ ń sìn báyìí, télọ̀ ni ọ́ nísìnyí, à ń pé òun kò sí freedom, ó sì freedom kọdún kan lọ kórinṣẹ́ kan jáde tó ti rà pamọ́, wá fi hàn wá báyìí. Láì fi hàn wá, bí ẹ sì ṣe ń sọ lọ́wọ́ ni gbogbo family ó ti pé, àwọn tó bá wà ní ó ti yọjú pé màmá rẹ̀ náà wàá jáde, Ọlọ́run mú ọ, Ọlọ́run mú ọ. Ọ̀gbọ́n mo sọ fún oúnjẹ ta pé bàtà rẹ̀ ń pọ̀ jù. Màmá rẹ̀ ọmọ sọ fún un lójú rẹ̀ pé Ọlọ́run mú ọ, bí n wí fún ẹnu ọ̀ka ọ. Kọ́dọ̀ lè má ṣe pé màmá rẹ̀ ń lọ fẹjọ́ sùn, ó dẹ̀ lè ṣe pé màmá rẹ̀ gangan ń lọ fẹjọ́ sùn àbúrò bàbá rẹ̀ pé ọkọ mi ẹ̀ wá gbà mí, ntẹ́lẹ̀ yìí lọ lajú sí yìí ọ̀dà kò ra níṣẹ́ kankan jọ. Bàtà tí sì ń rọ̀ mọ́ wọn, bàtà 60,000, 100,000, 150,000, mẹ́tẹ̀ẹ̀ta mo rí rìsíìtì rẹ̀. Wọ́n wàá pè ìjókòó lẹ̀, ọ̀yá lọ kó irinṣẹ́ tó ń múra pọ̀ fẹ́ ṣe freedom, lọ gbẹ́yọ̀ ẹyọ kan péré la nídìí, bó ṣe sísọ̀sọ̀ ya mú jáde, yóò máa fẹsẹ̀ ṣe tíkọ́tíkọ́, kò ní lè wọlé kó mú irinṣẹ́ kankan jáde. Ẹ wo àárín yẹn. Ọmọ tó ń kọ́ṣẹ́ tailoring àbí iṣẹ́ yòówù tó bá lè kó máa kọ́, tó wá kú ọdún kan tí ó ṣe freedom, sẹ́yìn pé láyé ijọ́ kò dàbí ìsinyìí, wọ́n fọmọ síbi tailor tí ó lọ́dún 6, tí ó lọ́dún 8, ó Ó wá kù ọdún kan tí ó ṣe freedom, ó ti mọṣẹ́ bí ọdún 4 sẹ́yìn. Ó ti mọṣẹ́ dáadáa, tọ́gà ti ń dá ṣọ́ọ̀bù dáa, tẹ́ pé gbogbo ilé wọn náà mọ̀ pọ̀ mọṣẹ́, tí ò sínú pé à ń pẹ́ gan rẹ̀, òun náà mọ̀ pé òun mọṣẹ́, ọ̀gá rẹ̀ náà mọ̀ pọ̀ mọṣẹ́. Ṣùgbọ́n àsìkò tí ó fi sin ọ̀gá ńlọ wà ní, ó wá kù ọdún kan, ọdún 2 ni ó fi sin ọ̀gá. Ó ti sin ọdún kan ńbẹ̀, nínú ọdún kan tó kù kan ó ti lo nǹkan bí oṣù 4 ńbẹ̀, ó kù nǹkan bí oṣù 8. Ń wá ń ka bàtà jọ, ń ka aṣọ jọ. Ìyá rẹ̀ ní ó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, yóò fẹ́ fẹjọ́ sun àbúrò bàbá rẹ̀. Èyí tó bá rí pé ó burú náà, àbúrò bàbá rẹ̀ tó wọn gbàrégbè rárá ní ó fẹjọ́ rẹ̀ sùn. Ọ̀yá yá, lọ kó gbogbo bàtà wọn, kó gbogbo aṣọ wọn. Aláìmọ̀kan. Bàbá rẹ̀ bá wà ńbẹ̀, yóò jáde ni, bàbá ó jáde fún wọn ni. Ìyá náà ń bẹ̀rẹ̀ ní ó dúró, bó bá ti dárin kan, ìyá náà fọgbọ́n kú ńbẹ̀ ni. Yóò kú ńbẹ̀, yóò kú wa rẹ̀. Kó gbogbo tó ra wọn, yóò bá kó gbogbo ẹ̀ jáde, ẹ̀gbọ́n rẹ̀ wọn ó kónú lé. Aṣọ ẹyọ kan tó máa wọ̀ ni wọ́n fún slippers kan. Ò ní làákàyè rárá, ò ra irinṣẹ́ kankan. Gbogbo ọ̀nà tó ságbà fún yàn lóyún kó tó ṣe freedom yìí ló ń lé. A ti ń sọ láti jò ní, èyí tí ń sọ, mo rò pé ó yí padà ni ò yí padà. Gbogbo ọ̀nà tó fẹ́ rìn kọ́, ẹ wo bó ti múra, nígbà tó jẹ́ pé ó jù báyìí lọ. Olówó gan ládùúgbò wa, èèyàn mélòó ní pọ́lísì bàtà? Yọ pọ́lísì bàtà nílé ọkọ̀ kan tí ó fọ̀. Kì í ṣe pé tí ń ṣe yẹn ni ò dáa, bọ̀ kì í tásìkò. Ẹ má jẹ́ ká ṣe fíìmù yìí gbọ́. Kì í ṣe pé ntí ìmọ́tótó tó níyẹn, ó dáa gan, ó dáa. Ká wá pé bí ṣe ń ra bàtà, tí ń ra aṣọ yẹn, irinṣẹ́ ní kọ́kọ́ ń rà. Tó lọ ọjà, tó ra mọ́ sísọ́ọ̀sì bí oríṣi márùn-ún wá, tó tẹ àwọn sísọ́ọ̀sì original ni, tó ra bí oríṣi márùn-ún tó kó hàn màmá rẹ̀ pé bàbá rẹ̀ pé tó ń rà ní bá ń kó pamọ́, káwọn ọ̀rẹ́ mi máa tàǹpà pẹ̀lú rẹ̀ nulẹ̀. Ó tún lọ, ó tún bọ̀, ó tún rí nǹkan míì tó jẹ́ tinú ṣọ́ọ̀bù, ó tún rà. Gbogbo àwọn materials ẹ̀ máa ń tà yẹn, ó lè ti ra bí 300,000 kalẹ̀ tí ó máa kó fún bàbá rẹ̀ àbí màmá rẹ̀ pé tọ́, ẹ bá ń kó sọ́dọ̀, kó má di pé wọ́n máa mú ilé ẹ̀kọ́ kan nínú yàrá mi, àlejò pọ̀. Ìgbọ́ bá tún yá, mọ́sìnì gbẹ̀ngbẹ́ ni, èyí tó dáa jùlọ, yóò tún rẹ yọ ọ̀kan, yóò gbé fún inú àwọn òbí ó máa dùn pé, "Àà, ọmọ alálùbáríkà ni ọ, ọmọ alálùbáríkà ni wọ́n máa yìí. Àà, eléyìí ó tọ́jú ara rẹ̀, inú wa dùn, ọmọ wa leléyìí." Inú àwọn òbí wọn máa dùn. Àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ nínú family house nìyẹn o. So irú ọmọ tí bá ń gbé family house tí ń kọ́ṣẹ́, kìí sí àǹfààní láti máa ra ìràkurà, kìí sí àǹfààní láti máa gbé obìnrin kóbìnrin wọnú ilé tí èsè freedom èyí tí dọ̀gá, kìí sábà sí àǹfààní láti rin ìrìn ranù, torí pé nínú family house, ẹni tí ń lọ yunifásitì wà ń bẹ̀, ẹni tí ń lọ poly wà ń bẹ̀, ẹni ó wà ní secondary school wà ń bẹ̀, èyí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ primary school ń bẹ ń bẹ̀. Àwọn tí ń ṣiṣẹ́ tó ti di ọ̀gá lẹ́nu iṣẹ́, wọ́n kúnnú ilé. So ìwọ tó wá lóun kọ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe freedom, bó ló ṣe wá fẹ́ rìn wájú àwọn yìí tó lò rìnrìn òsì, torí àwọn ò ní fẹ́ kó jẹ́ liability fáwọn. Gbà tó ò bá rí kan ṣe, tó ló ṣe freedom wúrúwúrú tí ò rí ṣe, tó rí irinṣẹ́ rà, ọ̀dọ̀ wọn náà ló ti padà máa gbowó oúnjẹ. Àwọn ò wá ní máa lajúlẹ̀kùn owó ọ báyìí kí tí ọ bàjẹ́. Wọ́n mọ̀ pé tó bá bàjẹ́ fún ọ, lè jẹ́ pọ́dọ̀ rẹ lọmọ tàwọn náà ó gbé wọn nígbà fún ẹ. Àǹfààní kan tí tó ń bẹ family house nìyẹn. Tá bá tún wá gbé yẹ̀wò dáadáa, tí irú ọmọ bẹ́ẹ̀ bá ṣe freedom tán, tó rìn tọ́tọ́, tó rìn lọ́nà tó yẹ, tó bá ti di wípé ń rí owó lọ́wọ́ dáadáa, àwọn òbí rẹ̀ wọ́n súnmọ́ra wọn, wọ́n máa gbà á mọ̀ràn wípé, "À, owó mà ti ń dọ́wọ́ rẹ̀. Lágbájá sórí pé ó ti ralẹ̀, tàmẹ̀dò sórí pé ó ti ralẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tẹ́ ẹ jọ lọ secondary school ni, tí ò fi bẹ́ẹ̀ wá bímọ ni, ó ti fẹ́ pa ilé rẹ̀ mórí ń jó ni. Ọ̀kan ti parí ilé tiẹ̀." Wọ́n máa rán an létí, wọ́n máa súnmọ́ pẹ́kípẹ́kí wípé má náwó nákúnà fa. Tó bá di ikún ọ̀fẹ́ rójútùú rẹ̀, ìyá rẹ̀ ó mú owó àjọ tó wà, àbí kó sọ fún bàbá rẹ̀, "Bàbá alágbájá, ẹ má wọ ọmọ yìí ràn fa, ń bà ná owó o, ń bà ná owó." Wọn ó mú owó àjọ, yóò máa dájọ́, kì í ṣàjọ tí ó dá tí wọ́n yàn jẹ, wọn ò ní yọ kọ́bọ̀ ńbẹ̀, wọ́n tún bá a fowó kún ni kó lè soríire. Tí wọ́n mọ̀ wípé lọ́jọ́ alẹ́, òun ló ṣe fún àwọn náà. Kí wọ́n sáfẹ́ fàyọ, wọ́n bá àwọn ọmọ wọn, Láàyè tí ọ̀rọ̀ ẹ̀rín bá wà ní wọ́n máa pọ́n lé, wọ́n mọ̀ ní chief tenant. Tíjà bá ń bẹ, wọn ní dáàmà tó ń bá wọn sanwó lé ni. So àgbákò tí ń bẹ ń bi ilé ìta ń gbà míì, ah, kò tí ẹ̀ ságbákò ń family house o, kò ságbákò ń family house, kò ságbákò ń family house. Àá rí i pé àwọn tó dúró ń family house tí ò kó kúrò, àwọn ló gbé mọ̀lẹ́bí dúró, àwọn ló gbé mọ̀lẹ́bí dúró. Níbi ká kó jáde tán pátápátá gan, ewu tó ń bẹ ń bẹ, ewu ńláńlá. Ń ṣàkàwé kan fún wa, ń ṣàkàwé yóò sì yé wa. Ọ̀dà nísìnyí, family house ó jẹ́ pé èèyàn bíi 1,000 ní gbé bẹ́ẹ̀, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, àtàwọn tó níyàwó, àtàwọn tí ò níyàwó, àtàwọn tó lọ́kọ, àtàwọn tí ò lọ́kọ tí wọ́n ń gbé bẹ́ẹ̀. Inú èèyàn 1,000 tí ń gbé family house yẹn, èèyàn 900 àbí 950 wọ́n wá kúrò nílé, ó kó èèyàn 50. Wọn kálukú fọ́nká. Ah, family house ọ̀dá o, àjẹ́ wà ń bẹ́ o, kìnní kan wà ń bẹ́ o, èèyàn ní lówó o, èèyàn ní ṣe wá o, èèyàn ní sẹ́yìn. Ẹlòmíì ti gbé lu òǹlù more than 50 years, ó tún worse ju bó ṣe kúrò nílé lọ. Ẹlòmíì ní ń parẹ́ níta, ń ní ń parẹ́, tó bá lóun kò wálé, owó wọn parẹ́. Ó lówó òun ta lóòótọ́, tó bá ti lè ní plan pé next year òun ó kó lọ lú òun, gbogbo tó ní ó parẹ́, yóò tún bẹ̀rẹ̀ sẹ́mi. Nǹkan kan ó ta jálù ní sá onírúurú ń kó wálé. Ẹlòmíì ó sì ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, wọ́n ní kì í ṣẹbi rẹ̀ ní ṣe, kì í ṣàtìlé àríyàn kọ́. Then àwọn tá a kó pò family house tá láàní débẹ̀ mọ́, bàbá tiẹ̀ lọ ẹ̀kan láàrin 20 ọdún ni. Àwọn nǹkan ńláńlá kan ń bẹ, orí ńláńlá kan ń bẹ tó jẹ́ pé family house wọ́n fi sọ. Ìní ń dá wa lálẹ́ báyìí o. Nísìnyí, èèyàn 1,000 ó wà nínú family, èèyàn 980 or 990 kó kúrò lé, ó kó èèyàn 10 péré. Àwọn èèyàn 10 yìí ni wọ́n gba mìrẹ́ǹtì àwọn tenant sínú ilé, inú ilé kún rẹpẹtẹ. Àwọn ọmọ ọmọ tí ó yẹ kó wá máa gbélé láwọn ọ̀ràn wọn mí náà wọ́n ń bá wọn nínú ilé, kí ilé ọmọ fi wo wọn ń gbénu ilé papọ̀. Nínú èèyàn bíi 20 àbí 10 tó jójúlówó ọmọ tó wà nínú ilé yẹn, gbọ́ bá yà gbọ́mọdé, ẹni tí kú ọ̀pá, ẹni tí ó tún padà máa lọ gbé oko, tí ó máa lọ gbóko ní àárín bíi oṣù 3, tí ó máa wá sunlé ní ọjọ́ kan, ọjọ́ 2. Àmì ọ̀padà bá débi wípé wọ́n mọ̀ lọ máa gbé oko lọ́dún kan, wọ́n máa wálé ọdún. Yóò padà ẹ̀yìn ọ̀rẹ́ yìí, yóò padà wá kú òríjìnà ọmọ inú ilé ẹyọ kan nínú ilé tàbí méjì. Àwọn tó wá jẹ́ àdàmọ̀dì ní wàá pọ̀ nínú ilé, ọmọ ọmọ lágbájá, ọmọ ọmọ tàmẹ̀dò, àwọn aládùúgbò míì náà, àwọn ará míì náà máa gbé bẹ́ẹ̀, wọ́n fi míì rẹ́ǹtì, àwọn míì ò ní sanwó, wọ́n máa gbé nu bẹ̀. Wọn ò sì ní lè lé wọn torí pé gbogbo àwọn tó jójúlówó ọmọ ti kúrò nínú ilé. Tí oore kan bá wá ń bọ̀ nínú ilé nì, tí oore kan bá ń bọ̀ nínú ilé yẹn, tó jẹ́ wípé wọ́n fi wọ́n jẹ oyè ni. So àwọn tó wá wà nínú ilé yẹn tí wọ́n ti pẹ́ ń bẹ̀, tó jẹ́ pé ará àdúgbò míì gan ò mọ̀ wípé wọn kì í sọmọ nínú ilé yẹn, sáwọn wàá pe àwọn ojúlówó ọmọ tí wọ́n ti wà ń Kánò, tí wọ́n wà ń Kaduna, tí wọ́n wà lẹ́kọ̀ọ́, tí wọ́n wà ní Port Harcourt, tí wọ́n wà ní Ghana, tí wọ́n wà ní United States of America, tí wọ́n wà ní UK, tí wọ́n wà ní Canada, tí wọ́n wà ní China, tí wọ́n wà ní Israeli, tí wọ́n fi káàkiri gbogbo àgbáyé. Tí oore ńláńlá kan bá wá wọnú ilé òun wá lójijì wípé ẹ fa ẹnìkan sílẹ̀, ṣé wàá rò pé àwọn yìí wọ́n ránṣẹ́ pé àwọn tí wọ́n wà ń tata jójúlówó ọmọ? Wọn ò ní ránṣẹ́ pé wọ́n kọ́dẹ̀ ẹnìkan tó jó original àbí èèyàn méjì tó jó original nu ilé yẹn, wọn ní jẹ́ ọ gbọ́. Àyàtọ̀ jẹ́ pò gangan àwọn yẹn lọ sọ fún pé pàṣẹ wọn ni làwọn tó jíṣẹ́ wọn lọ jíṣẹ́ fún. Tó bá jẹ́ pé lára àwọn gun àwọn kàńdá tí ń gbénu ilé yẹn ni tí ìsọmọnú ilé yẹn tẹ́lẹ̀ ti di ọmọnú ilé, tẹ́lẹ̀ pé àfàwọn tó ti pẹ́ tó ti dàgbà gan ni ó dá wọn mọ̀ pé wọ́n yìí sọmọnú ilé. Àwọn oní òsín lé mọ́ ni wọ́n fi gbálé. Wọn ò ní pé àwọn original, àwọn ni wọ́n máa gba oore yẹn. Kódà àwọn mìíràn fẹ́ lè sògùn pé gbogbo àwọn ojúlówó ọmọ ọmọ wọn mọ̀ wà nulẹ̀ mọ́. Wọ́n fẹ́ lè rí ògùn mọ́lẹ̀ nulẹ̀ ni pé kí wọ́n mọ̀ rántí ilé mọ́ rárá, torí pé àwọn àǹfààní tí bá ń wá láti ta, láti ilé ọba ni, láti ẹni wo ẹni tí ń wá sínú ilé ní wípé tọ̀, ẹ mọ́mọ́ kan wá o, kánsílọ̀ ní kẹ́ ẹ mọ́mọ́ kan wá, wọn ò fún sẹ́ ní kánsù. Ṣé wọ́n wàá pe àwọn tó wà ní London Tí wọ́n pe àwọn tó wà nílẹ̀ Haúsá, tí wọ́n pe àwọn tó wà nílé lẹ́kọ̀ọ́ tẹ́ ti wálé bí ọdún 6, ọdún 8, sáwọn ni wọ́n máa lọ pè pé kí wọ́n mọ́mọ wá. Ọmọ tí wọ́n mú lọ, àwọn wọn máa jàǹfààní rẹ̀. Ìgbà tí àwọn tó ní àjẹ́ pọ̀ nulẹ̀, kìnní kan pọ̀ nulẹ̀, kìnní kan pọ̀ nulẹ̀, tí wọ́n ti lò bí ẹgbẹ̀rún ọdún, gbà wọ́n bá padà wá gan, àlejò wọn jẹ́ nulẹ̀, ará àdúgbò kankan ò lè mọ̀ wọ́n, ará àdúgbò kankan ò lè mọ̀ wọ́n, torí wípé ẹlòmíì ti bí ọmọ tó ti tó 60 years, tó ti tó 50 years, òun gángan ò sì wálé before that 50 years kó tó di pé ó bímọ. Tàbá ní ó dàmọ̀ ládùúgbò, ta ni ó dàmọ̀ nínú ilé gangan? Tọ́ba tó ń dé gan, yẹn máa béèrè pé ta ni ń béèrè ni. Òun kò ní dánú ilé mọ̀, torí pé ẹ wo bí ìjọba ti ń ṣe ìlú, tí a ń change ìlú gbogbo wà, tí a ń tún títì ṣe, kò ní mọlé mọ́. Títì ti jẹlé ẹlòmíín wájú, ó ti kù dájì, títì jẹ omi complete, títì tó síwájú ilé ẹlòmíín tẹ́lẹ̀ kò súnmọ́ wájú ilé, títì ti súnmọ́ wájú fàfàràǹdà, kò ní dánú ilé wọn mọ̀. So ara ewu tó tún wà ń bẹ nìyẹn, kéèyàn ó jìnnà sílé. Gbèyàn bá jìnnà sílé pé kinní kan sí kinní kan, ibo lèyàn wà tí ò sí ṣòro? Ẹlòmíín gbọ́ one family house, kò dáràn. Ẹnu gbó kó lọ gbòòrò lọ́lọ́ pàdé àkóbá àdábá, ẹ̀wọ̀n lẹ́lòmíín wà ń sìn yìí tí family ò sì mọ̀ pọ̀ wà ń bẹ̀, tóun náà rí èèyàn pè. Ẹlòmíín ti gba kú oníkúkú nípa kọ́mọ́ rí àwọn tí ó tètè ràn lọ́wọ́ láwọn tó mọ̀. Ṣé nígboro téèyàn ò mọ̀yàn rí, wọ́n wá fẹ́ sọ ẹ máa fi ẹ̀sùn olè wọ́n sí ẹnìkan mú níbi táwọn olè ti lọ jalè tí wọ́n pààyàn bíi mẹ́ta kalẹ̀. Wọ́n wá sí ẹnìkan mú tí ń bọ̀ jẹ́jẹ́, wọ́n lọ ju ẹnìkan lára wọn, wọ́n wá gbé ọ́dà gbọ́lọ́pàá, kò sì léèyàn lù ní. Ta ló fẹ́ gbà kalẹ̀? Ta ló fẹ́ bail rẹ̀? Ta ló fẹ́ ràn lọ́wọ́? Ibẹ̀ ni ó kú sí, ibẹ̀ ni ọ̀rọ̀ tí sí. Ìní tá a bá ń wò wípé family house ọ̀dà kọ̀dà kọ̀dà, wọ́n wá kú òlé pátápátá pà ní wálé mọ́, ewu tó wà ń bẹ̀ ju tàwọn tí ń gbénu lé lọ. Àgbákò tí ń bẹ ń bẹ̀ ó ju tàwọn tí ń gbénu lé lọ. Àwọn míì ti kọ́lé ńláńlá sílùú onílùú, àwọn míì ti kọ́ ilé rẹ̀gẹ́dẹ́ sílùú onílùú. Ikú òjijì ọkàn pa ẹnìyẹn ní fíà, kò ní sí ẹnìkankan tó mọ̀ ọmọ ìlú rẹ̀, tó mọ̀ ọmọ family house rẹ̀. Ilé dídí onílé, àwọn tó bá súnmọ́ pẹ́kípẹ́kí tí ń ráṣìírí rẹ̀ ń làwọn fọ́ yàrá, làwọn ó kówé lé, wọ́n ṣe document mi tì lábẹ́ bó ti ta lé fáwọn kó tó di pókú. So ẹ worú àdánù tí ó máa bá àwọn tó kọ̀ tẹ́ láwọn ò wálé mọ́, ẹ worú jàǹbá tí ó máa bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní tó yẹ káwọn ọmọ wọn máa jẹ́ ńlé gbá wọn ò wálé, àwọn ọmọ ọlọ́mọ tí àwọn fake tí ń gbénu lé ní ó máa jẹ àǹfààní ni ní ọmọ jẹ́ o, àwọn ní ọmọ jẹ́. Tẹ́ bá dẹ̀ wò ó, pàápàá jùlọ ni pé àwọn yóò tó mú lucky tí wọ́n ráwọn èèyàn bá wọn gbélé. Àwọn kan wà tó yẹ pé bí wọ́n ṣe ń kó kúrò nílé, àwọn èèyàn ò gbé yàrá tí wọ́n ń gbé mọ́. Téèyàn méjì bá kó kúrò nílé, ẹnìkan kan ò gbé yàrá ni wọ́n ti pa ni. Ìgbọ́ báyà tó jù ńláńlá bá rọ̀, páànù kan yọ, páànù méjì ọyọ, tọ́ba yá lomi ọmọ wọnú ilé látara bí omi ò ní ráyè gbà jáde, ògiri ó wó sẹ́yìn. Èyí ń da oró láàrin ẹni yẹn bí ó sì máa ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ilé tó jẹ́ yàrá bíi 50 yóò padà wá ṣẹ́kù yàrá bíi márùn. Yàrá márùn yìí náà kò ní jọ yàrá mọ́, torí pé gbogbo ẹ̀ ló ti wó round rẹ̀, kò wá ní jọ ilé gidi mọ́. Ẹ wà nìyẹn. So ẹlòmíì dẹ̀ ní ilé tó fi kalẹ̀ ń sin, ilé ti da oró, ilé ti di ahoro. Ìlú tí ilẹ̀ ń gbé, Ọlọ́run bọ́ àṣírí rẹ̀. Ìwọ̀n aṣọ ìrírí kan fún wa tí mo rí ní Ogun State. Mo rí láìpẹ́ ní báyìí, mo débẹ̀. Ẹlòmíì kọ́lé méjì papọ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn lù ó lù, tọ́kàn rẹ̀ balẹ̀, landlord ni tí ń gbádùn, tíyàwó ń gbádùn, táwọn ọmọ ń gbádùn. Kò jẹ́ káwọn ọmọ ọmọlé, kò jẹ́ kíyàwó ọmọlé. Ẹ wà nìyẹn. Ẹni tó bá mọ Èkó àti tó bá mọ Ṣàngó Ọ̀tà, tíyẹn bá ń lọ Ifọ̀, tíyẹn ń lọ Ifọ̀, wọ́n ń pe àdúgbò kan ní Ìlẹ̀pa. Ẹni bá mẹ́ríà yẹn, ní nǹkan bíi ọdún bíi 8 àbí 9 sísìnyìí tí mò ń sọ yìí pé ọ̀rọ̀ gidi ni. Wọ́n ta odidi ilẹ̀ stadium ń bẹ̀ yẹn tí wọ́n ní wọ́n fi kọ́ stadium. Ilẹ̀ tó ti di ìlú ńlá tí wọ́n ti kọ́lé oríṣiríṣi ilé wà ń bẹ̀, especially àwọn Ìgbò ló nílé mẹ́jù. Àwọn Yorùbá náà nílé, but ilé àwọn Ìgbò kàǹkà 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 ń bẹ̀. Òjijì ni ọ̀dà wá, Lòfin wá wípé ilẹ̀ stadium ní gbogbo ìlú yẹn. Wọ́n dẹ̀ máa wo kóńkálukú gbé ilé ẹ̀ kúrò ńbẹ̀. Ní tá à ń wí, àwàdà làwọn èèyàn pè. Mo débẹ̀ báyìí ni o, àwàdà làwọn èèyàn pè é, àwàdà ni wọ́n pè é. Ìgbó dé stage kan, àwọn tó ti mọ ìgbésẹ̀ tíjọba lè gbé, wọ́n ti ń tú pàánù, wọ́n ń tú pákó, wọ́n ń tú wíńdò, wọ́n ń tú lẹ́kùn. Ẹlòmíì kọ́lé ẹyọ kan tó fún, ẹlòmíì kọ́ méjì, ẹlòmíì kọ́ mẹ́ta bẹ́ẹ̀ jẹ́ tó fi ń ṣe business ńbẹ̀, torí ibẹ̀ ó súnmọ́ Sango Ọ̀tà àbọ̀ Sango, ó súnmọ́ Sango Ọ̀tà débi pé téèyàn bá ń ṣe Sango Ọ̀tà, ẹ lè máa gbé bẹ́ẹ̀, tẹ́ máa wọ ọkọ̀ wá, tẹ́ dẹ̀ máa lọ sùn bẹ̀ lálẹ́. Ẹ lè kọ́lé síbẹ̀ fúnra yín tẹ́ pé ó bọ́ center láti lọ sọ́ọ̀tún, láti lọ sósì, ọ̀rọ̀ ọ̀rùn bẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, ìgbà bulldozer dé, gbogbo ìlú yẹn ni wọ́n wó. Nítorí wọ́n fẹ́ fàyọ́ mbẹ̀ tí wọ́n fẹ́ ká fi kẹ́kọ̀ọ́. Ẹni tó ti kú òun family house more than 50 years tí ò dé family house mọ́, ẹni tó ti kú òun family house more than 50 years tí ò dé family house mọ́, ẹni tó ti kú òun family house more than 40 years tó lò ní dé family house mọ́, gbogbo tó ní pátápátá ní ilé yẹn. Ẹlòmíì mọ ọlọ́mọ bó láṣìírí tí ó kọ́lé rin gèdè kalẹ̀. Lẹ́yìn ilé tó kọ́ yẹn, iṣẹ́ rẹ̀ ò ní lọ dáadáa mọ́. Ilé lókù tí ó máa fi jẹun. Ẹni ó bá ti jáde yóò rí rí tí mò ń sọ yẹn. Ẹlòmíì ní mọ́tò ẹyọ kan ràbàtà tí mọ́tò yẹn kọjá bẹ́ẹ̀. Lẹ́yìn mọ́tò ẹyọ kan tọ́ra yẹn, iṣẹ́ rẹ̀ ò sí dáadáa mọ́. Agbára rẹ̀ ò ká mọ́tò yẹn gan kó lò bó ṣe wù ú, ó wá di àyọ́lò. Bí ọ̀bá lórí tó pàtàkì, kò ní gbé mọ́tò ń jáde, kò ní yáàyàn. Àyàn máa pé ahun ni òun mọ condition tó ń wà, òun mọ condition tó ń wà. Ojú olówó wọn fi ń wò torí mọ́tò dẹ̀kù, agbára rẹ̀ ò sì ká láti ra epo fún tàkìsí mọ́. Then ẹlòmíì tó kọ́lé kalẹ̀, tó ra mọ́tò kalẹ̀, ọwọ́ wọn bá tọ́lọ̀ ń fún un nìyẹn. Lẹ́yìn rẹ̀, ọrọ̀ ajé ò lọ dáadáa mọ́ débi wípé ó lè ní ilé míì tàbí ó lè máa ṣe bí olówó, kò lè ṣe bẹ́ẹ̀. Èyí tó ti kọ́lẹ̀ yẹn náà ló tó fi rent lára ìlú náà ń gbé, ló ti ń bọ́ra rẹ̀. Ìjọba kan wọlé lójijì, èló wọn ò fún wọn. Then ibẹ̀ yẹn sọ fún wọn pé kò ń ṣẹlẹ̀ tí ilẹ̀ ìjọba ni. Ìta ló bá dá owó padà fún wọn. Wọ́n ní kí wọ́n lọ bá àwọn ọmọ onílẹ̀ tó talẹ̀ fún wọn ní àwọn onílẹ̀ tí ọ̀pọ̀ ń lù ní. Tí mò ń wí yìí, true life story ni, ẹ ṣẹlẹ̀ lógùn State nígbà yẹn. So ẹ wá wo ẹni tó ti kú òun family house more than 60 years, 70 years, tó wá kọ́lé rege tó ti di landlord ńbẹ̀ yẹn, tí ọkàn nílé mọ́, ilé méjì àbí ilé mẹ́ta, ibo ni ó padà padà sí? Family house ń sá fún yẹn náà ni ó tún padà lọ. Then ìmọ̀ràn tí mi gbà wá ó ní wípé gbogbo bó ti lè wù kọ́lọ́run kó bo àṣírí wa tó, tá a bá ń gbèlú òdì kejì, tá à ń gbèlú ńlá, ẹ má jẹ́ ká gbàgbé ilé, ẹ má jẹ́ ká gbàgbé ilé bí tí wù kọ́ mọ. Ẹ má jẹ́ ká gbàgbé ilé o, ẹ má jẹ́ ká gbàgbé ilé. Èèyàn lè kọ́ odidi ilé sẹ́kọ̀ọ́ kó jọmọ Ìlọrin ni. Èèyàn lè kọ́ odidi ilé sí Kánò kó jọmọ Ògbómọ̀ṣọ́. Èèyàn lè kọ́ odidi ilé sí Màídúgùrí kó jọmọ Òṣogbo. Kọ́dà lómi lè nílé mẹ́fà nílùú òdì kejì tí ń gbé. Ó di túláàsì kó wá kọ́ tìlú ẹ̀. Tí ó bá fẹ́ kójú tí òun lọ́jọ́ alẹ́, ó gbọ́dọ̀ wá kọ́lé sílùú ẹ̀. Tí ó bá wá ságbára láti kọ́lé, bí tí wù kọ́ mọ, ẹni tí bá ń gbé lódì kejì, ó gbọ́dọ̀ ní yàrá kan ní family house ẹ̀ tí ó tún ṣe dáadáa. Àwọn àbúrò rẹ̀ lè máa gbé bẹ́ẹ̀, àwọn mọ̀lẹ́bí lè máa bá gbé bẹ́ẹ̀ tí wọ́n máa bá tún ṣe. Ó sì lè tì í pa tó jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa bá sí yàrá ní tí wọ́n máa tún ṣe. Òun náà máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹni tó bá sọ ilé nù pátápátá, òun ò wálé mọ́, ìṣòro tí wọ́n máa bá pàdé ní ẹ̀ndì sábà dáa ìlódẹ̀ ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá báyìí. Tẹ́ bá fura sí àwọn ẹ̀yà Ìgbò, mo gbélé Ìgbò rí dáadáa, tẹ́ bá fura sẹ́yà wọn láyé ijọ́un, wọn yìí kọ́lé sílùú òǹlù, wọ́n yìí kọ́lé sílùú òǹlù. Ilé àkọ́kọ́ tí wọ́n bá kọ́kọ́, oko wọn wọ́n lọ kọ́ sí ìlú wọn ni. Ilé ẹ̀kejì tí wọ́n bá kọ́, oko wọn wọ́n lọ kọ́ sí ìlú wọn ni. Ilé ẹlẹ́ẹ̀kẹta, ó lè kọ́ sí ìgboro tí ó fi yún rent, àbíjọ́ tó bá tún fẹ́ lọ gbòòrò tí ó rí yàrá kan sùn bẹ́ẹ̀, yóò máa fi yún rent ní gbòòrò. Kó tẹ bá rí Ìgbò tó bá kọ́lé sílùú onílùú nígbà tí wọ́n sọ̀rọ̀ láyé jọ́hun, à ó ti nílé bíi mẹ́ta mẹ́rin nílùú wọn. Wọ́n yẹ kọ́lé sílùú onílùú. Tẹ bá sì wo àwọn Haúsá náà Láyé ìjọ́un, Haúsá yìí kọ́lé sílùú ẹ̀wọ̀n, yìí kọ́lé sílùú onílùú. Wọ́n rent ilé ni, wọ́n kóra wọn jọ bí 20, bí 30, wọ́n rent di odidi ilé kan. Wọ́n yìí kọ́lé sílùú onílùú, wọ́n yìí ra dúkìá tí ò ní ṣe é wú, tí ò ní ṣe é gbé kíákíá, wọ́n yìí rà sílé onílé. Ìran Yorùbá yìí nìkan náà lọ́lọ́run fi ṣe àdánwò fún. Tenant inú ilé nígboro tí ò kọ́lé sílùú rẹ̀, tí ò nílẹ̀, tí ó tònú yàrá gan, ó ju ti landlord lọ. Owó tẹ́lómi fi túnú léṣe nígboro, ó tó ra lẹ̀ ń lù wọn tí ó kọ́lé dáàbọ̀ àbí tí ó kọ́lé tán. Owó tẹ́lómi fi rent ilé ẹ̀ tí ó rent, tí ó sanwó ọdún 5, owó ọdún 10 kalẹ̀ ń gbòòrò, ó ti ra lẹ̀ ń lù wọn tí ó parí ilé. Kì í ṣe pé ká kọ́lé sí gbòòrò, kò ń ṣe pé ká gbélé ńláńlá ní gbòòrò ní tèmi tako. Ẹ má jẹ́ ká gbàgbé family house wa, ẹ má jẹ́ ká gbàgbé ilé mọ̀lẹ́bí, ẹ má jẹ́ ká gbàgbé ẹ o, ẹ má jẹ́ ká gbàgbé rárá, torí wípé tá a bá lo òkun, tá a lọ sà, etí èbúté là á fàbọ̀ sí, etí èbúté ńlá bọ́ wá. Dẹ́n pàápàá jùlọ, a jáde kúrò nílé láti lé owó lọ ni. Ta ló ṣúọ̀ fún pé yóò kó wálé? Ta ló dá lójú wípé tó bóun ṣe jáde kúrò nílé, tó ń gbàdúrà pé òun wáṣẹ́ lọ, òun lo 30 years ń gbòòrò, òun lo 40 years, òun lo 50 years, òun lo 60 years, ta ló dá lójú wípé òun wà kọ́lé tó ń bá ń bọ̀ wá, tó ń bá dé, wọ́n kọ́lé sílùú òun? Èèyàn bí èèyàn pétére lọ́nà lè fún lórí ọ̀fẹ́. Ìwọ̀nba èèyàn pétére ni Ọlọ́run lè fún ní orí ọ̀fẹ́ yẹn. Ìdí nìyẹn tèmi fi ń sí wa létí. Àwa tá a bá ń gbélé nígboro, mi ní ká má rent ilé gbòòrò, mi ní ká má tún lé sí. Ẹ jẹ́ kí owó tá a ná sílé onílé, ẹ jẹ́ kó mọ́ wọ̀n bá ọ wà nílùú ńlá, ó lọ rent ilé, ó sanwó ọdún 5 bíi 15 million, ó dẹ̀ kọ́lé kankan sílùú ẹ, ó ní ilé kankan, ò nílẹ̀ nílùú ẹ̀ tí wọ́n ti bí ẹ. Nínú family house yín, ò kọ́lé kankan síbẹ̀. Yàrá ẹyọ kan tó ní ò débẹ̀, mo ti wó yàrá yẹn, ti wó pátápátá, ó ti di táwọn ẹran ti ń sunbẹ̀ tí ń yàgbẹ́ bẹ̀, táwọn ajá ń sunbẹ̀ tí wọ́n ń yàgbẹ́ síbẹ̀. Ó dẹ̀ ń gbélé ringidi nígboro. Tó bá wá wá sílùú yín, wàá máa lọ dé sínú hòtẹ́ẹ̀lì. Kò dáa. Ẹ jẹ́ ká change wà yìí, ẹ jẹ́ ká change. Gbogbo àlà ń gbára wa nímọ̀ràn. Ẹnìkan ò lè sọ pé òun gbọ́n, àjọ ń gbára wa nímọ̀ràn ni. Ẹnìkan ò lè sọ pé ẹnìkan gọ̀, à ń ṣíra wa létí ni. Tá a bá wà nílùú onílùú, tá a bá lágbára láti rent flat, tá a bá rent yàrá kan, ó ti tó. Ṣe bẹ́ẹ̀ yẹn nìkan ni? Ìwọ tó wà ń lòlù, tó lọ ṣiṣẹ́, tó lọ rent flat yàrá mẹ́rin, èèyàn mélòó ìwọ, èèyàn mélòó ni ìwọ gangan tí yàrá mẹ́rin ló fẹ́ máa gbé ni? Wàá wá kó ajá mọ́ra, wàá kó ẹran mọ́ra ń bẹ̀. Gbogbo ètò owó tó yẹ kó wá máa sore ńlé, ọmọ fi bọ́ yẹn ń bẹ̀ yẹn ni. Wàá máa fi sore oore tí ò ní lórí yín at the end of the day, oore tí ò padà sunkún sí lọ́dún. Ó ní ẹtẹ́lómi ń san fowó lé. Tó bá múrò owó bẹ́ẹ̀ wá, tó bá mú wá sílùú yín lóko yín, ó ralẹ̀, owó yẹn ralẹ̀, ó dẹ̀ kọ́ ilé yẹn dédàjì tàbí kó kọ́ tán lóko yín. Ìgbà tó bá fi wálé lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ilé ti parí. Bó ìjẹ́ pé sẹ́ẹ̀rì òfin bẹ́ẹ̀ fún ọ láàyè, ó sì má burú rẹ̀ kan mọ́ra tí ó máa fowó ránṣẹ́ sí, àbí kí tó ẹ̀ ló lébi kí wọ́n gan lọ. Mélòó gbogbo Nàìjíríà tí yóò ní lè lọlé? Ẹ wà rí yẹn. So ìmọ̀ràn là ń gbára wa, ìmọ̀ràn là ń gbára wa. Kò sájẹ́ kankan lù, kò sẹ́nì kankan tí ń pààyàn, kò sí sùlù tí kò sí. Torí tó bá jẹ́ wípé a rí i ṣe pé tá a bá ti kú òun family house, a ní kú mọ́, kì bá dáa. Ẹnìkan kò ní ṣẹ́kù family house, ẹnìkan kò ní ṣẹ́kù, òǹkàlùkù ní ó jáde. Àti mọ̀ pé àní kú. Ìlú òwò la wá wà tí a bá kú pàdé? Kọ́lọ́ kó má pa wá ń sìn, kó má fa rẹ̀ ṣe wá, kó má jẹ́ ká rí kú òjijì. Àwọn tó wà lórí àìsàn, kọ́lọ́ kó wá wa wò wọ́n sàn, kó gbé wọn dìde. Àwọn tá à láìsàn, Ọlọ́run bá kó ṣàánú wa, má jẹ́ ká dùbúlẹ̀ àìsàn. Ìlú wo ni ò sí kú? Ìlú wo lèèyàn máa kú lójoojúmọ́? Ìlú òun ò ti máa bímọ lójoojúmọ́?
Táwa bá wá ń rò wípé àjẹ́ wà ń lu wa, oṣó wà ń lu wa, ìkà wà ń lu wa, wọn ò fẹ́ kéèyàn ga, ṣé gbogbo ìlú náà wọ́n ti ga? Ìlú tí wọ́n sá lọ yẹn, àwọn ọmọ ìlú gangan tó tí wọ́n ti sápò ń lù, àwọn alájẹ́ wà ń lu àwọn, ìwọ sá lọ bẹ̀. Ilé tí alájẹ́ wà ní wọ́n ti lọ rẹ́ǹtì. Ṣé wọ́n mọ ìsìn ìlú yẹn? Àwọn ẹni tí ọmọ bá gbé yàrá yìí, ẹni tó pópó yàrá ni bí wọ́n ṣe sápò ń lu yín tó lájẹ́ ń bẹnulé ń bẹnulé inú yàrá tó fẹ́ rẹ́ǹtì yẹn, ilé ẹni yẹn náà sápò ńlé tó lájẹ́ ń bẹ ńlé àwọn. Ilé tí alájẹ́ ti kúrò, ẹni tó kú ònúlé tó lájẹ́ ń bẹnulé àwọn, ìyàrá tó ti kúrò, room and parlour tó ti kúrò, yàrá bíi mẹ́rin tí wọ́n so papọ̀, yàrá bíi mẹ́ta tí wọ́n so papọ̀, tí wọ́n wọ́ọ̀kẹ̀ bíi local flat, ẹnì wọ́n rẹ́ǹtì. Ìwọ náà sápò olùyàn lájẹ́ wà, ó tún wá kó sínú ilé mi tí wọ́n ní àjẹ́ wà tí wọ́n ò mọ̀. Sẹ́rípà ń tara wa. Ẹni ó bá jáde dáadáa, èèyàn ò rí rírí. Tó bá lọ sá fún kúmbì kan, tó lọ bòmíì, ibi tọ́kàn tiẹ̀ ti balẹ̀ pé ibi ìdá kò sí kú o, àwọn kan náà ti sá kú mẹ́tẹ́ ní kú mẹ́mẹ́. Àwọn kan ti sá kú mẹ́tẹ́ ní ikú yìí pọ̀ o, gbogbo gbàdé èèyàn ń kú bí o, àjẹpọ̀ ń bí o, sópọ̀ ń bí o, wọ́n ti sá kú ńbẹ̀. Yàrá tó rẹ́ǹtì ń bẹ̀ yẹn, ilé tó rẹ́ǹtì, ọ̀kan lára àwọn tó sá kú ńbẹ̀ pàjẹ́ pọ̀ ń lù lọ tó lọ rẹ́ǹtì yàrá tiẹ̀. Ẹ wà á yẹn, kí la máa tara wa fún? Kí la máa tara wa fún? Ẹ jẹ́ ká kún fàdúrà, ká tẹpá mọ́ṣẹ́ wa. Ẹni tọ́lọ̀ ń bá kọ pé yóò dọjú alẹ́, yóò lò 300 years, yóò lò tí ọ̀sẹ̀ ni tí ó pa á. Ẹni Ọlọ́run bá dẹ̀ kádàrá wípé ọjọ́ tí wọ́n bí i ló máa kú, kò lè tayọ ọjọ́ yẹn. But àwa Yorùbá, kí ló dé tá ìgbà kádàrá? Kí ló dé? A máa pa nígbàgbọ́ mùsùlùmí ni wá, a máa pa àgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni wá, a máa pa àgbàgbọ́ aláwo ni wá. Tó bá ti wá di pé nǹkan ṣẹlẹ̀ tíntín, a máa lọ mọ́ nǹkan kan lẹ́sẹ̀, a lò máa lọ mọ́ nǹkan kan lọ́rùn. Ẹlòmíín fẹ́ lè sọ pé lágbájá ni òjé ń lówó o, irọ́ lọ pa. Ẹ̀dá tọ́lọ̀ ń bá kọ owó mọ́, kò sẹ́ni ó lè yẹ, kò sẹ́nì kankan tó lè dá owó rẹ̀ dúró. Ẹ̀dá tọ́lọ̀ ń bá ló máa jọba nínú nílé ayé tá a wà yìí, kò sẹ́dá kankan tó lè pa, kò sẹ́dá kankan tó lè gba agbára yẹn lọ́wọ́ ẹ̀. Ó máa jọba, ó máa jọba o. Ntọ́lọ́mùbá dẹ̀ ti kọ́ mọ́ yẹn lé ayé pé yẹn ó ní tẹ́pà bá mọjọ́ tá a là ní àní ṣiṣẹ́. Kéèyàn wá ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ, kó ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ, kó ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ, tọ́lọ́mùbá lẹ́yìn ò ní lówó, kò ní lówó. Tẹ́jẹ́ pé ọ̀wọ́ ń tẹ́nìyàn máa rí jẹ, tí ó máa rí mu, tí ò ní wọ́n, tí ó máa jẹ lásìkò yìí, tí ó máa rí nìyẹn tá yóò fi parẹ́. So kí ló tà nígbàgbọ́ sí? Kí ló tà nígbàgbọ́ sí? Ìṣòro tá a dẹ̀ ń bá pàdé ń gbòòrò ó ju tinú ilé lọ. Ọmọ ìgboro lèmi gan. Ìgbà míì ń bẹ, láńlọ́ọ̀dù tí ẹ̀yin lẹ rẹ́ǹtì lé lọ́dọ̀ rẹ̀, òní ọmọ lọ sọ fáwọn agbófinró, sọ fáwọn ọdẹ wípé wà èèyàn méjì, èèyàn mẹ́ta ọ̀mọ́nulé, wọn ò sì ní sọ fẹ́yìn. Jojúmọ́ ni wọ́n máa kọ́ ẹ̀yìn tẹ́nàntì wọn láwọn suspect inú ilé yìí, àwọn suspect inú ilé yìí, àwọn ẹnìkan lọ́sẹ̀ igba èèyàn wọ́n máa fi pọ́nísì. Kò ní tóṣù kan, àárín ọ̀sẹ̀ 2 àti ọ̀sẹ̀ 3 ni wọ́n máa páàkì yín jojúmọ́. Ẹ̀ mọ iye tẹ̀ ń ná tí wọ́n fi ń bèèlì yín jáde, ọmọ iye tó máa tara ẹ̀ jáde. Iṣẹ́ á dúró, owó tó níwà tó ná, tó bá wá padà rí wà máa dá sunkún nù yàrá. Àìmọye nǹkan àbàmì tó ń ṣẹlẹ̀ nù gbòòrò. Ìlú ọ̀dájú nìgboro náà, ìlú ọ̀dájú nìgboro o. Àwọn tó bí ẹnu mọ̀lẹ́bí rẹ, wọn lè dájú rẹ débi wípé ká máa họ ní aláyé mà, torí tí wọn bá ba tiẹ̀ jẹ́ as ọmọ, ta ló fẹ́ tọ́jú wọn lọ́jọ́ alẹ́? Wọ́n rò lọ́bẹ̀ yẹn, wọ́n náà rò lọ́bẹ̀ ni. So gbogbo àwọn èrò tá à ń rò tẹ́lẹ̀ yẹn wípé àjẹpọ̀ oṣó pọ̀, superstition ni, àròsọ lásán ni, àròsọ lásán ni o. Bí yẹn sálọ lóyìnbó, àjẹ́ ń bẹ́ẹ̀, wọ́n dẹ̀ lájẹ́ òyìnbó gan gbóná ju ti dúdú lọ. Gbogbo wa, ìlú òyìnbó yẹn ló dẹ̀ wù wá, ibẹ̀ lówó wà. Ẹ̀mí ló la wá ti gbọ́ pé tọ̀ àwọn tó lọ ìlú òyìnbó o, àjẹ́ ti pa ẹnìkan ọ̀, àjẹ́ ń pa wọ́n. Kí ló táwọn ò nígbàgbọ́? Àjẹ́ tí wọ́n dẹ̀ wọ́n ló ju tilẹ̀ wa lọ. Gbogbo tí wọn ò ṣe là ń parọ́ mọ́ wọn.
Gbogbo tí ọmọ wáyé là ń parọ́. So ni mo ní kí n gbà wá nímọ̀ràn, gbogbo ibi tó bá lè wù ká máa gbé, ẹ má jẹ́ ká sọ lẹ́nu fa. Ẹni ó bá kọ̀ tó lóun ò ní wálé kékeré, tó ti wá darúgbó tán kó tó wálé, ìyá máa ń jẹrú wọn gan. Ìyá máa ń jẹ wọn gan o, ìyá máa ń jẹ wọn gan. Wọ́n máa he àhejẹ káàkiri ni, wọ́n máa he àhejẹ káàkiri. Ìlú ti yàtọ̀ pátápátá lójú wọn. Àfẹnutọ́lọ́ bá gbàdúrà nìkan tó rí ṣébi tó wà tó wá kó ọlá wá sílé nìkan èló mórí bọ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn mélòó dẹ̀ ló ń rówó kó wálé? Téèyàn 50 àbọ̀ 100 bá kó wá lù ú, tí wọ́n kó wá family house padà láti gbòòrò, túláàsì lẹ́ẹ̀fìrí èèyàn kan àbí èèyàn méjì tó rówó múdé. Túláàsì lẹ́ẹ̀fìrí èèyàn 98 mẹ̀kúnnù wọn bá dé, kọ́dà wọn sanwó ọkọ̀ ẹlòmíì wálé ni. Síbẹ̀ ni ó ti wá lọ́kàn ló ti balẹ̀ nulẹ̀ ẹ́ kéde sí pé wọn ò rówó ń gbòòrò, wọn lówó Èkó, Èkó ní ń gbé. Kọ́lọ̀ mọ́ sí tiwa bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn wa tá a níbẹ̀, kọ́lọ̀ tí wọ́n kórè oko wálé. Gbogbo ìlú pátápátá tá a láwọn èèyàn sí, kọ́lọ̀ jẹ́ kó wọ́n kéré oko wálé. Tá a bá wá ń wò wípé ká sá kúrò nílé, ká lọ mọ gbèlú mi ní the best, kì í ṣe the best rárá. Ẹ jẹ́ kí n tún sọ àṣírí kan fún yín. Mo ti gbé ìlú kan rí tó jẹ́ wípé téèyàn ò bá kí n sọmọ ìlú yẹn, tó bá jọ́kùnrin, tó bá rí tajé ṣe dáadáa tó wà lọ́wọ́ rẹ̀, tí ò tí ì níyàwó rí, tàbí tó níyàwó sílùú wọn tí ò mú wá lu yẹn, tí wọ́n bá ti rí pé ó ń lówó lọ́wọ́, wọ́n á ti ọmọ wọn kan sí tó jóbìnrin tó rẹwà. Ní tí mò ń sọ yìí, true life story ni. Àwọn tó bá ti jáde dáadáa, wọ́n mọ̀ bí tí mò ń sọ yẹn. Mi ní dárúkọ àdúgbò kankan. Wọ́n ti ọmọ wọn sí i. Tí wọ́n bá ti ọmọ wọn sí, gbogbo àwọn ọmọ wọn lọ́fàyìn kalẹ̀, yóò dúró bí ìyàwó fún un, kò ní jẹ́ kóbìnrin mi ò wá wá. Látara bẹ̀, yóò mọ̀ gbà á nímọ̀ràn pé káwọn ralẹ̀, káwọn ralẹ̀. Ńlọmọbìnrin yóò mọ̀ sáré. Tó bá kó wá aṣọ fún, yóò ní rárá, yẹ káwọn kó pamọ́ ni, káwọn fi ralẹ̀. Àwọn òbí rẹ̀ tó tì sí yìí, wọ́n ti bọ́mọ sọ̀rọ̀ gbogbo ọ̀nà tí ó fi mú un, tí ó fi tàn án, tí ó fi ralẹ̀. Ìgbà tí àwọn èèyàn bá wá tẹ tọ́sà tẹra mọ́ wípé àfikọ́kọ̀ wọn ralẹ̀ káwọn kọ́lé, sẹ́rù ìyàwó bẹ̀ lẹ́wà lé jáde? Èèyàn lé lé jáde. Kò sẹ́ni tẹ́ lè fi lọ̀ láyé, kò sẹ́ni tẹ́ lè fi lọ̀. Wọn ò lò tí rí ìyàwó gidi fẹ́. Èyí tó ní ara bàtà tó lẹ́yọ̀ kan ti tó, tó ní káka sọjọ́ tó ní márùn márùn táwọn ní ti tó, ilẹ̀ ní ọjẹ́ kára ká bọ́ lọ́wọ́ tẹ́nàntì, ká bọ́ lọ́wọ́ láńlọ́ọ̀dù. Ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n ràn lọ́wọ́ ń gbogbo ọ̀nà, wọ́n ràn lọ́wọ́ ń gbogbo ọ̀nà. Wọ́n bá wá ilẹ̀. Àwọn mọ̀lẹ́bí ìyàwó tí a ti mọ̀ pé kọ̀ lẹ́nì kankan lù ú, wọ́n máa gbogbo ọ̀nà wọ́n máa fi ràn án lọ́wọ́ pé kó bẹ̀rẹ̀ lé, kó bẹ̀rẹ̀ lé. Yóò máa kọ́lé lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ọlọ́mọ gbà níyẹn gbà míì? Bí ṣe ń wù wọ́n kó ralẹ̀, bí ṣe ń wù wọ́n kó parí ilé, Ọlọ́run dẹ̀ lè gbà bẹ́ẹ̀ fún wọn. Ọkọ yóò máa rush, yóò máa kówó síbẹ̀, yóò máa kówó síbẹ̀. Tíyàwó náà bá ń rówó, yóò máa kó fọ́kọ, wọ́n máa kọ́. Ẹ má jẹ́ kí n tàn yín, ntójú ti rí ń gbòòrò ni. Tán bá parí ilé òun tán, ọ̀pọ̀ ilé ló wà ń gbòòrò tí ò ní landlord, landlady, landlady, landlady. Ẹni bá ti gbẹ́nu yẹn rí, wọ́n mọ tí mò ń sọ yìí. Ìgbà mo kọ́ débẹ̀ tí mo fẹ́ rent ilé, a sì dé ilé ó tó 30, torí ilé pọ̀ ń bẹ̀. Lásìkò tèmi lọ bẹ̀, a wọ ilé ó fẹ́ torí sí 30. Ọ̀nà kan láti rí landlord. Ọ̀nà kan tá a tẹ̀lé rí landlord yìí, òkè ọ́fíìsì àlọ́wọ́ àwọn àtìyàwó. Ìgbà tó dókè gan, ìyàwó ní control. Ìgbà wọn bá kọ́lé yẹn tán, ọ̀pọ̀lọpọ̀ nílò oṣù kan láyé lẹ́yìn tó sílé tán tí ó fi kú. Ní tí ń ṣẹlẹ̀ ń bẹ̀yẹn nìyẹn. Tí wọ́n bá yẹn parí ilé yẹn, tí wọ́n sílé yẹn, tí wọ́n kó bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọkọ ò ní lóṣù kan. Ìyẹn tí ẹ bá sọmọ ìlú wọn ẹni obìnrin yẹn fẹ́, kò ní lóṣù kan, kò ní lóṣù 2, yọkàn kú ni.
Dẹ́ ẹni tó lọ kọ́lé sílùú onílùú tí kò mẹ́yàn rẹ̀ kankan lọ́bẹ̀, tí ẹnìkan kan ò mọ̀ ọmọ ibẹ̀, tó bá kọ́lu léèyàn tó parí ẹ̀, tó kàn kú wọ́ọ́rọ́wọ́, ṣé ó lè rí léèyàn gbé wálé? Ṣé mọ̀lẹ́bí rẹ̀ lè mọ̀ kó kọ́lé? So òfò tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tó jáde tí wọ́n láwọn ò ní wálé bàbá wọn mọ́, àwọn ò ní wálé family house wọn mọ́, òfò tí ń ṣe wọ́n pọ̀ ń ta gbòòrè tó wà ń bẹ̀ lọ. Òfò alẹ́ ìní ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Ẹni tó ti ṣiṣẹ́ wọ age of 70 years, ẹni tó ti ṣiṣẹ́ dé age of 80 years, tó ti darúgbó, tọ́lọ́run dẹ̀ gbàdúrà rẹ̀, tó kàn kú wẹ́rẹ́, tí ọ̀dẹ̀ tí ò wálé rí. Ìyàwó tó fẹ́ lọ́hùn-ún, ọmọ bíi márùn-ún tó bí, kò mú wọn mọ ìlú rẹ̀, àwọn ò tiẹ̀ rẹ́dì láti tẹ̀lé. Tó bá lẹ́yìn àwọn wálé, àwọn ọ̀gbà fún wọn máa dájọ́ dájọ́, máa sún síwájú ni títí tí bàbá yìí fi kú. Bóyá àwọn gan wọn pa á, bóyá àwọn gan wọn gbẹ̀mí lọ́rùn ẹ̀. Ta ní family house, family rẹ̀ wo ní ọ̀hà lọ bí ilé ni tí wọ́n láǹfẹ́ mú yàrá kan bẹ̀ sí àmọ̀ pọ̀ kọ́lé sí ọmọ ibi tó kọ́lé sí, só mú wọn lọ bẹ̀, só kòwé ilé fún wọn? So òfò tí ń ṣe àwọn tó jáde lọ lù ó lù ú, tí wọ́n ń kọ́lé káàkiri, tí wọ́n láwọn gbàgbé family house wọn, òfò tí ń ṣe wọ́n lọ́jọ́ alẹ́ ó ju ti àwọn tó wà ní family house lọ tí ò lówó, tó jẹ́ pé tálákà ni wọ́n family house wọn, ó jù lọ. Gbogbo tẹ́lómi ṣe tó fọjú ayé rẹ̀ ṣe pátápátá, obìnrin àjèjì ni ó kó gbogbo ẹ̀ lọ, yóò kó ọmọ lọ, yóò kó everything lọ. Ẹ wà rí yẹn, yóò kó gbogbo ẹ̀ lọ, tóun kò ní rérè pé òun ṣiṣẹ́ nínú ayé. Kí wá ní ìwúlò fún wípé ó jáde lọ, ó ṣiṣẹ́, ó kọ́lé, ó ra mọ́tò, ra gbogbo ẹ̀? Kí ni ìwúlò rẹ̀? Kí ni ìwúlò rẹ̀? Ẹlòmíì nìyí, ilé mẹ̀rẹ́ǹtì náà ló ń gbé. Ó ti dá májẹ̀mú kún òtún délùú òun mọ́, wọn ò tiẹ̀ mọ̀lú tó wà, wọn mọ ìlú kankan tó wà, ilẹ̀ ń jayé ń bẹ̀. Ó ní mọ́tò ńláńlá tètè ń gùn ká. Ẹlòmíì mọ́tò èrò ló ní, mọ́tò ńlá ti ń wà fúnra ẹ̀. Ọ̀rẹ́ǹtì ilé ń bẹ̀, ó fẹ́ ọmọ ìlú yẹn. Ìgbowó ti kọ́ àkáǹtì rẹpẹtẹ, tó sì fàṣírí rẹ̀ hàn ìyàwó tí wọ́n jọ ń ṣe papọ̀. Wẹ́rẹ́ náà ń ló kú. Mọ́tò tó ní, owó tó ní, ìyàwó ọwọ́ ìyàwó wọ́n jọ màsírí rẹ̀ ni. Ṣé family mọ̀ kó lówó ń bẹ̀? Ṣé family mọ̀ kó ní mọ́tò ń bẹ̀? Ṣé family mọ̀ kó níyàwó? Ẹ wà á nìyẹn. So tá a bá gbé ìyàwó dáadáa, àjẹpọ̀ ńlù, àjẹpọ̀ family house, ọ̀pọ̀ family house, oṣó pọ̀ family house, oṣó pọ̀ family house, oṣó pọ̀ family house. Wọ́n jáde kúrò lé, wọ́n láwọn ò tó tẹ ìlú yẹn mọ́, ìlú tí wọ́n ti máa ń pààyàn. Ṣùgbọ́n àkọ́kọ́ tí mo fẹ́ ká rántí ni wípé ìlú tó kọ́lọ̀ yẹn gangan, accident mélòó lọ kàn téèyàn kú lẹ́gbẹ̀ẹ́ títì kó tó débẹ̀? Bóyá mọ́tò tó tẹ́ ẹ tẹ̀lé wájú gan, ìgbà tẹ́ ẹ dáàrin kan, bóyá pósí ló gbé tó kú wà nú ẹ̀. Sẹ́lù kan wà téèyàn ò kí ń kú? Ṣé àdúgbò kan wà téèyàn ò kí ń kú? Kọ́lọ́ má jẹ́ ká rí kú nsìn, má jẹ́ àríkú ọmọdé, má jẹ́ àríkú àgbà, kọ́lọ́ nǹkan ṣàánú wa. Ṣé ìlú kan wà tí ẹnikẹ́ni lè fọ́ sọ̀yà pé tíyàn bá ti kó lọ bẹ̀, èèyàn ò ní kú? Gbogbo àwọn tó wà ń lu yẹn ló lówó. Gbogbo àwọn tó wà ń lu yẹn ìlàsírí wọn bò. Gbogbo àwọn tó wà ń lu yẹn ìlórí bá ti ṣe ìlọ́rọ̀ náà gbégbà. Ìlú tí wọ́n sá lọ yẹn, àwọn ọmọ ìlú bẹ̀ náà ti sápò ń lu tán, wọ́n lájẹ́ pọ́ ń lu àwọn. Ṣé wọ́n yẹ̀ wò kó tó lọ bẹ̀? So ráàrí dájú wípé kò sájẹ́ ń lu yẹn. Ẹ má jẹ́ ká tara wa o, kìí ṣèran Yorùbá nìkan lọ́la jẹ́ o, gbogbo àgbáyé pátápátá ni. Ṣé wọ́n wá ń dààmú wa ni? Ọlọ́run ní jẹ́ kí wọ́n dààmú wa. Àwọn náà wọ́n bí wa, àwọn ni wọ́n wò wá dàgbà, àwọn obìnrin ló bí wa. Kí ló dé tá a mọ̀ sọ ní tí wọn ò ṣe, ní tí ò lè wáyé? Kí ló dé tá a mọ̀ sọ, tá a mọ̀ fi ẹnu ba ntọ́ dáa jẹ́? Òbí wo ni ó bímọ kalẹ̀ tí ó ní kó má lówó? Òbí mọ̀ wo ni ó bímọ kalẹ̀ tí ó ní kó má rí ṣe? Òbí wo ló máa bímọ kalẹ̀? Ṣebílẹ̀ Yorùbá bí gbogbo lọmọlẹ̀ máa wí, wọn ní gbogbo wa, gbogbo kìí ṣẹni tó bímọ nìkan ní tọ́mọ. So Ọlọ́run ọba yóò bá wa tún ilẹ̀ wa ṣe ju bó ṣe dáa yìí lọ, bó ṣe wà yìí lọ. Ṣùgbọ́n àtúnṣe kan ò lè wá ju pé ká wálé lọ.
Àtúnṣe kan ò lè bá lù o. Ibi èmi bá ti sá kúrò, tẹ́lómi sá kúrò, tó kálukú sá kúrò, ọlọ́mọdé ẹ̀jẹ̀ ológun tí fi sá kúrò ń lù mọ́. Tó ń kálukú bá sá kúrò ń lù ú, ta ló fẹ́ wá tí ó tó lù ṣe? Sájèjì ní ọ̀wà ní máa tó family house ṣe. Táàmù tẹ́lómi àpò wọn wá sí tí ò ní ságbára mọ́, ilé tó fẹ́ dé sí ti wó. Ilé tó dúró ringidi kóhun tó sá kúrò ńlé, òun bí ní pé bẹ́ẹ̀ náà nílé sí wà, kò sí nǹkan kan lórí ilẹ̀ yẹn mọ́. Ilé ti dàgbà, ó ti wó, kò sẹ́nì kankan bẹ́ẹ̀. Àpẹẹrẹ yàrá lẹ́kọ̀ọ́ wà ń sàlẹ̀, foundation tí etí wù tán lọ́wọ́ ńlẹ̀. Nígbà tọ́jọ́ bá wá dojọ́ ogbó tó lóun kó bọ̀ wálé ní ọba ilé bó ṣe wà, kò sì mú kọ́bọ̀ dé, kódà kò ní ní owó tí ó fi rẹ́ǹtì ilé. Ìrírí wà ń bẹ̀ gan. Ẹ jẹ́ ká tara wa jí. Èmi ò ní ká má gbé gbòòrò, mi ní ká má gbé gbòòrò, mi dẹ̀ ní ká má lọ ṣiṣẹ́ gbòòrò. Ní yàrá kan lu ẹ̀, ó kéré jù, tún yàrá yẹn ṣe. Ní yàrá kan nínú ìlú ẹ, ní family house ẹ, tún ṣe. Bó o gbé bẹ́ẹ̀, jẹ́ káwọn àbúrò ẹ máa gbé bẹ́ẹ̀. Àdúrà náà máa ṣe fún ẹ pé ẹ̀gbọ́n wa ló tó eléyìí ṣe, bàbá wa ló tó eléyìí ṣe, ìyá wa ló tó eléyìí ṣe. Ẹ má dúró sájò débi wípé ń kó wálé, màá kó wálé, màá kó wálé, tọ́dún òfin lọ́mọlúwẹ̀ lórí. Ẹni Ọlọ́run bá kówó mọ́ ló máa lówó, ẹni tọ́lọ́run bá kọ lámọ́ ló máa lọ́lá. Kò sẹ́ni tó lè mọ́ Ọlọ́run túláàsì. Ẹlòmíín káàkiri káàkiri, àjẹtọ́lọ́wà ń lu àwọn, at the end of the day kò tó mú nǹkan kan wálé. Ẹ wàá rí yẹn, àwọn tó tún wá dé bá ń lé ló tún bá wọn tí wọ́n ti lówó. Kí ló dé tájẹ́ ọ̀parú wọn? Kí ló dé tẹ́ pé oṣù ọ̀parú wọn? So kádàrá tọ́lọ́run bá kọ mú kálukú ẹni, ẹ jẹ́ ká gba kádàrá, ẹ jẹ́ ká gba kádàrá o. Lèmi fi ń rọ̀ wá, mo fi ń bẹ̀ wá àwọn ọmọ Yorùbá. Ẹ má jẹ́ ká jìnnà sílé, ẹ má jẹ́ ká kásà wípé tá a bá lọ rẹ́ǹtì lé gbòòrò, á wà rẹrù bẹ́ẹ̀ jẹ̀gẹ̀dẹ̀. Tí wàhálà bá wá ṣẹlẹ̀, ẹrù yìí ní jẹ́ kún ọ̀rẹ́ lómi pa, kò ní lè fẹ́rù kalẹ̀. Ẹ wàá rí yẹn. So kí pọ̀ kó dùn, á tún máa wálé kọ̀ọ̀kan, á máa ṣèrà wa létí.